Bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹni.
إلا الله والله أكبر. أنجى سوادا ونصر عبدا وعزى جودا وعز من أسى بوادا. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Wọ́n ní inna Qur'ana yadullukum ala dahikum wa dawahikum. Àwọn ni wọ́n sọ ní sìnkú Kùránì yìí yóò máa ṣiṣẹ́ ìwòsàn, yóò sì máa ṣiṣẹ́ ẹ̀ńtà ìsàn bá mú ìwòsàn yóò máa jẹ fún un. Wọn náà Kùránì tí wọ́n fẹ́ ké fún wa yìí, gbogbo tí ń jẹ́ àárẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ọlọ́mọ sábà fàlàfíà síbẹ̀. Ọba àgbà tí àìtorí wọn jókòó, ọlọ́mọ sábà ṣàlékún kẹ́ wọn. Bàbá pé 20 years. Èmi náà wà wúra pé 20 years tí bàbá pé yìí, níjọ́ tí bàbá lọ pé lèmi kó lèmi wà. Àwọn náà kéré jọ náà. Bàbá Nàìjíríà náà ńkọ́? Àwọn náà kéré jọ náà. Big Daddy nìkan ni wọ́n ti di bàbá ńlá. Gbogbo wa tá a wà yìí, ọlọmọ ọba tí ó pa wa náà, ó tọ́pẹ́ fún wa náà. Bàbá wa náà, ọlọmọ sábà kẹ́ wọn bá gẹ̀ wọn.
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن أملا وهو العزيز الغفور. الذي خلق السبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله مولانا العظيم.
Big Daddy, ọlọ́run wọlé Al-Qur'ani tí wọ́n ké fún wa yìí. Ẹ jòkó sá, mo ní ọlọ́run wọlé Al-Qur'ani tí wọ́n ké fún wa yìí. Wọ́n ní ọlọ́run lọ́ba tó tóbi jù. Gbogbo ẹ̀dá ni ó pa, gbogbo ẹ̀dá ni ó fayé lẹ̀, ó nìkan ni ò ní fayé lẹ̀. Wọlé àyà tí wọ́n ké yìí náà, bàbá ọlọ́mọsàbà kẹ́ wọn bá jẹ wọn. Gbogbo àwa ẹbí náà pẹ̀lú àtòrí Big Daddy kárí gbogbo àwọn àbá ládùúgbò ni, lọ́nà jíjẹ ni, níbi tó súnmọ́ ni, ọlọ́kùnrin gbàgbé ẹnu kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata. Big Daddy nísìnyí agbọ̀wọ́ Al-Qur'an.
Ọlọ́run, ìrántí tá a rántí bàbá lèmi má ṣe nípalẹ̀mọ́ kú náà fún màmá Ọlọ́run. Bàbá wọn lórí ẹbí wọ́n ti mú owó àdúrà bẹ̀rẹ̀ àti owó Kùránì wá. Ẹ dákun, gbogbo àwa tó kù lẹ́ẹ̀kan náà, ọjọ́ ìní yìí ṣe pé bóyá a fẹ́ dá a lè tírẹ́tì ẹnì kankan, ó kálukú ó mú un tó bá àbí àbá ṣe bẹ́ẹ̀ kọ́ ni. Ẹ̀hẹ́, ẹ jẹ́ kí oníkálukú tí Ọlọ́run bá ní àwa náà lágbára, ẹ jẹ́ á mú wa ládàá àti làádà báwa kó bá bàbá wa Ọlájídé àgbà Alájọ Amsa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa mú bá wọn. Ìyàwó Ọlájídé tí wọ́n ń bẹ láyé náà, Ọlọ́run àbí Ọlọ́run ti pa àwọn náà fún wa báyìí. Gbogbo àwọn ọmọ àtọmọ ọmọ àtàrọmọdọ́mọ ọmọ àti gbogbo àwa àfáà lápapọ̀, Ọlọ́run ti pa wá náà báyìí.
Bá a ṣe ní Nàìjíríà ọ̀dà wàláhì kò sẹ́ni tó fẹ́ kú. A ní Nàìjíríà ọ̀dà a lè fẹ́ kú. Ọlọ́run àbíọ́ àmọ́ wa ẹgbàá tí ń jì àwọn adarí kékeré yìí jí òun lè tọ́ bọ́lú ẹ̀. Ọlọ́run ní ti pa yín báyìí. Ẹ bá ń pèrè yín tí màmá gbà o. Ọlọ́mọdé jẹ́ iná ọmọ sàárè tiwa náà. Gbogbo àwọn tí ó gbẹ̀yìn yín ọlọ́mọdé wọn síwájú yín lọ. Bisimilayi iná àtẹ̀yìn náà.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. Ọlọ́mọṣẹ́ jẹ́ orí bẹ́ẹ̀. Mo kí bàbá wa gbà ní Kẹ̀mẹ́. Ọ̀tá wa lọ síbẹ̀, bàbá wa tí ó bá wa ṣe fìdáwì náà, Alhaji wa Muhammad Bashir, ẹ̀yin lẹ́ẹ̀bà ṣe fìdáwì náà, ẹ dáàmú tó lọ. Ọlọ́mọṣẹ́ jẹ́ àríyàn pẹ́ ọlọ́run Muhammad wa.
Muhammadin wa ala alihi wa sahabihi wa sallam. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallam. Ẹlẹ́kẹta tí a fẹ́ wí, ẹ dákẹ́ jẹ́ kí a tún jọ wí dáadáa. Ká ní Allahumma salli wa ala alihi wa ashabihi wa sallim. Àmín. Ládàá àsàlátù alákọ̀ọ́kọ́ tá a ṣe, ládàá tá a rí bẹ́ẹ̀ ọlọ́nkọ́ba amúbá nẹ́bà Muhammad. Àsàlátù ẹlẹ́ẹ̀kejì tá a ṣe, gbogbo àsàlátù ẹlẹ́ẹ̀kẹta tá a ṣe, àwọn àyímọ̀ tí wọ́n ń bẹ lórílẹ̀ tó já sí pé àwọn náà ni wọ́n ń jẹ́ aṣíwájú nínú ẹ̀sìn, tọ́lọ́wọ́n bá tún wo ọlá wọn máyé lára tí fi mú ayé dúró lénìí, òǹkà iye wọn bẹ́ẹ̀ ọlọ́kọ́ mọ́ṣábà fi ṣe sàárà fún wọn. Bẹ̀rẹ̀ lérí bàbá wa Mudiru Markaz tó fi dé orí gbogbo àwọn àgbàlagbà tá ń jẹ́ àlùbáríkà mímọ̀ lára wọn, ọlọ́kọ́ bá fi ṣe sàárà fún wọn. Àlùbáríkà la hawla wala quwwata. Ní títorí àkókò, àbá ní kí a máa kí gbogbo wa ní mẹ́sàn-án mẹ́wàá, ní títorí wípé láyé lénìí, èyí tí láyé lénìí, èyí tó wọ́n tó ti ń kásẹ̀ ńlẹ̀, òun náà ni pé ní àwọn èèyàn tọrọ àdúrà fún àwọn òkú wọn mọ́. Ó ti ń kásẹ̀ ńlẹ̀, ó ń kásẹ̀ ńlẹ̀, tí kì í bá ṣe ọlá àwọn onísúfí tọ́lọ́hun fi ń fi ẹsẹ̀ ìmọ̀ rántí àwọn òkú tí fi ń rinlẹ̀. Ẹ̀rí oríṣiríṣi ti dáyé lénìí, tí oníranran àwọn àfáà ti dáyé lénìí. Bí a ṣe sọ pé ìmọ̀ ẹbẹ̀ náà fáwọn òkú wa ń kásẹ̀ ńlẹ̀, àwọn kan tó wá ń dé, àwọn tó wá ń jẹ wá nípa pé ká mọ̀ mọ̀ ṣe mọ́. Tó àwọn tí wọ́n wá ní ká máa ṣe, àwọn náà ni wọ́n wà níkàlẹ̀ yìí. Tá a bá wá ṣàpọ́nlé ara wa, ẹ dákun, àwọn olókùn tó fẹ́ ṣàpọ́nlé wa, àbí ká ṣàpọ́nlé àwọn àfa wa níkàlẹ̀. Bí kí gbogbo àwọn ẹbí lápapọ̀, ẹ rí àwọn bàbá ní àyè tá a jọ wà lọ́hùn-ún ní Kọ̀tún, àwa ò kí ń pè wọ́n ní Alhaji Abdulgani, babaláwo orí la máa ń pè wọ́n. Àmọ́ ní àwọn ni wọ́n lè kú. Tí bàbá bá bẹ̀rẹ̀ tàn láti Ànàpájà tí dálákùkọ tí dálágbàdo, wọ́n máa sọ̀tẹ̀ bí wọ́n ṣe talẹ̀. Àní bàbá ẹ má ta tàwa náà ṣe ń bọ̀ ń bẹ́ẹ̀. Ọlọ́kọ̀ mọ́ṣáájú ara àwọn bàbá pẹ́.
Àmín.
Wọ́n ti wá ń sọ ti pẹ́ wípé àwọn fẹ́ ṣe àdúrà fún bàbá àwọn, àwọn fẹ́ ṣe àdúrà fún bàbá náà, kò sí nǹkan tó dáa tó. Ní títorí wípé bókú bá ti kú, tí kálukú bá ti yẹ̀yìn padà, ipò tó kù yẹn wà, kò sẹ́ni tó mọ̀ mọ́, kò tún wá fẹ́ sẹ́ni tó fẹ́ mọ̀ mọ́. Ìtí òkú yẹn fi kalẹ̀, òun ló kù tí kálukú mọ̀ wá kojú mọ́. Ẹlẹ́ẹ̀kejì tí ń kásẹ̀ ńlẹ̀, òun náà ni àwọn èèyàn fẹ́ mọ gbọ́rọ̀ Ọlọ́run mọ́. Níbi táwọn afá bá ti wà tí wọ́n fẹ́ fún wa ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn yóò tún máa wá káwọn afá lójú wípé ẹ dákun, àfọyín ju 30 minutes lọ, àfọyín ju 1 hour lọ. Àsìkò tán fún wa yìí náà lẹ́tẹ̀ẹ́ fẹ́ dáká lu gbogbo program tá a fẹ́ ṣe yìí. Ẹ rí, ẹ dákun. Ẹ jẹ́ kí àwa náà kí á panu wa pọ̀, kájọ darí ẹnu wa lọ sọ́dọ̀ Ọlọ́run. Káwa náà kọ́kọ́ wá Ọlọ́run ní aláforíjìn, torí bá a la fẹ́ síbẹ̀ fún yẹn lẹ́ṣẹ̀ làwa gẹ́ fúnra ara wa. Àmọ́ nǹkan tí Ọlọ́run máa ń dùn sí ẹni tó bá ti mọ ara ẹ̀ lẹ́lẹ́ṣẹ̀ tó dẹ̀ wá foríjìn lọ sọ́dọ̀ Ọlọ́run, àdéhùn Ọlọ́run náà ni kó òun foríjìn irú ẹni bẹ́ẹ̀. Lẹ́yìn àforíjìn òun wà kẹ́ ẹ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. أستغفر الله الله.
أستغفر الله الله.
أستغفر الله الله. أستغفر الله أستغفر الله
الله. الله. أستغفر الله الله. أستغفر الله الله.
أستغفر الله
الله. أستغفر الله الله.
الله.
أستغفر الله
ولا حول
ولا قوة إلا بالله العلي العظيم.
شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. وأعلم أنه
لا إله إلا الله. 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 لا إله إلا الله.
لا إله محمد رسول الله
إلا الله. صلى الله عليه وسلم.
ولا حول
ولا قوة إلا بالله العلي العظيم.
إن الله وملائكته
لم يكن له كفوا أحد.
قل
هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
بسم الله الرحمن الرحيم. قل
هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
بسم
الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
قل هو
الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
قل هو
الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
قل
هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹ dákẹ́ ká ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta.
آمين. آمين. آمين.
Agbàsára o, ẹ palẹ̀ mẹ́. A lọ síbi kí nínú owó mẹ́ta tá a fẹ́ gbà, àkọ́kọ́ ní bẹ́ẹ̀, ó náà lọ́pẹ́. Ó náà lọ́pẹ́. Ẹ náà bàbá Nàìjíríà ẹni yóò gùn. Ẹ máa sọ pé Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ bá ní Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ bá ní Alhamdulillah.
Alhamdulillah.
Ọpẹ́ tí mo fẹ́ ká dùnú. Rabbil alamin. Pé Ọlọ́run sọ pé àwa náà la tún bẹ lókè yèèpẹ̀. Ìyá àwọn ìyá lójókòó yìí, Ọlọ́run ní fẹ́ sọ̀sẹ̀ nìkan kan wa.
Àmín.
Owó mẹ́ta lágbà tàbá débẹ̀ yìí mọ̀ sọ. A lọ síbi kasi Kùránì, mo kí àwọn Sheikh wa Murtado, ahlan bi hudurikum. Ọlọ́mọsá di arí pẹ́.
Àmín.
Ẹ̀dá gbogbo àwọn kódà èmi gan tí mo gbé máìkì dání bí n bá ti kọjá ọ̀rọ̀ ẹ sọ fún mi. Ẹ sọ fún mi pé ah usas usas ẹ̀ha. Nísìnyí torí bàbá ìmáàmù sọ fún mi pé àwọn tó gbogbo àwọn ló níbi tí wọ́n lọ, àwọn máa ń là bàtà àsìkò. A lọ síbi kí wọ́n sí Al-Qur'an. Kí wọ́n tún ké útúbà nígbà tí bàbá òsì láyé mọ́ kó máa jẹ́ fìdá án lil mayyit. Láti gbé microphone fún wa. Àlọ́.
Ọ̀dà ọ̀dà ọ̀dà. Àwọn náà mú mi bẹ́ẹ̀ kọ́ àwọn náà gbà lọ́wọ́ mi sì bẹ́ẹ̀ kọ́.
Adúpẹ́ fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Àfi fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ilé tí à ń ṣe náà, ìfẹ́ náà ló wà ní gbogbo ẹ̀. Kò sí ẹni tí ó ní kéèkù náà tí ò pé.
Wallahi.
Kò sí ẹni tí ó pè tí ò pé.
Allah.
Bàbá àpọ́nlé ni pé lágbájá ni kó ṣe. Àbí òde kúlẹ̀ sí kí gbogbo wáyọ̀ bẹ́. Ẹnìkan náà láti ọ̀bẹ lé.
Allahu akbar.
Bàbá bó ṣe ní màálù lè tóbi tó náà, ọmọdé náà lè fi ọ̀bẹ lé lọ́wọ́.
Allahu akbar.
Ìbílẹ̀ ní kí wọ́n ṣe.
Alhamdulillah.
Lẹ́yìn àgbàlagbà, gbogbo ilé tí a bá ṣe náà, Ọlọ́run sọ láì gbà nígbà.
Àmín. Àmín.
Àlájì wa àwọn Aláàjì mi tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi náà lọ́ba. Sàràfì àlàáfà ẹni tí náà lè ní ayé tó.
Allah.
Ẹjẹ́ káàbùkù bá àtẹ́ǹtì síta. Nípa ètò látànà títí dèní ọlọ́mọdé dàrú mọ́.
Àmín.
Làákà ìtẹ́ ètò náà ọlọ́dúnbọ̀ lékún ẹ̀.
Àmín.
Tí èèyàn fi ń ṣe aṣíwájú ọlọ́mọtẹ̀lẹ́ ìbàjẹ́ bẹ́ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ látòlé ẹ̀mí gígùn, ìfàyàbalẹ̀, àlàáfíà ara, àsìkí jẹun náà ọlọ́mọtẹ̀lẹ́ ìbàjẹ́.
Àmín. Wala quwwata illa billah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. الذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Àmín.
Ẹ dákun, gbogbo àwa jàmá tí a jókòó, ká máa sọ pé hasbunallahu wa ni'mal wakil.
حسبنا الله ونعم الوكيل. حسبنا الله ونعم الوكيل. حسبنا.
حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وينصرك الله نصرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وينصرك الله.
نصر من الله وفتح قريب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ويرزق الله عزيزا. نصر من الله وفتح قريب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ويرزق الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. حسبنا الله من الله وفتح قريب. حسبنا الله ونعم الوكيل، نعم نصر من الله وفتح قريب. حسبنا الله ونعم الوكيل.
انظرك الله نذرا عزيزا.
نصر من الله وفتح قريب. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ dákun, ẹ jẹ́ á ṣe àmínà.
آمين.
A kí Ọlọ́run ọba.
Allah.
Ọlọ́run ọba tá a kí, ọba àná, ọba ìní, ọba ọ̀la, ọba títí ayérayé.
Allahu akbar.
Ọlọ́run ọba yìí, òun ló ṣọ́ wa di ọjọ́ ẹ̀yìn. Mélòó mélòó ẹlòmíì lálẹ́ òun fẹ́ ṣe nǹkan báyìí, Ọlọ́run ò ní fún ọ nígbà láàyè.
Allah.
Wọ́n á dájọ́ sọ́nà nǹkan mi yóò tún yẹ lù ú wọn ní rí ṣe. Àfáà kan ó ní àmídínà ìláyé rọ̀bí isi àdáná àmídínà ìláyé.
ربي إذ هدانا.
A kí Ọlọ́run ọba yìí.
حمدنا إلهي.
A kí Ọlọ́run ọba, kò sásìkò tó láwọn afá ń tọ́jú.
حمدنا إلهي ربي إذ هدانا.
Àwọn afá ń tọ́jú, ẹ dákun, a ní fàájì tó.
إلى الإسلام والدين حنيفي.
Ọba tó wá mú wa mọ ojú ọ̀nà Ìsìláàmù, a kí Ọlọ́run ọba náà.
حمدنا إلهي على نعمه.
Ní àmì.
على نعمه.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó ní ìdẹ̀kùn lọ́dọ̀. Ọlọ́run ọba yìí náà ló ní ọlá lọ́dọ̀, ẹni tó bá wù ló máa fún. Àlàáfíà ara wa ìdẹ̀kùn ni. Gbogbo lílọ bíbọ̀ wa ìdẹ̀kùn ni.
وبحمد تأتي وياتها.
Wábìlì amúdìtà tí síyá dátùwà. Wábìlì amúdìtà tí síyá dátùwà.
وبالحمد تأتي رعايتها.
Síyá dátùwà.
زيادتها.
Nítorí àsìkò, akí Ọlọ́run ọba Àwa, ẹ dákun, torí àsìkò.
Wọ́n ti fi yẹn kí Ọlọ́run.
Àwa fi léyìí. A kí àwọn àfáà wa níkàlẹ̀, ẹ má jẹ́ fàágùn.
آمين. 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 آمين.
وأسألك الأولى من الجنة، اللهم إني أسألك موجبات رحمتك وعزائم مغفرتك وسلامة من كل إثم والغنيمة من كل بر والفوز بالجنة والنجاة من النار. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا بها جنتك، ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا، ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، ولا تجعل مصيبتنا.
آمين الله. آمين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Ẹ dákun, bàbá wa àgbà Ọlájídé dà, ẹ dákun, ẹ járe wọn. Ẹ dákun, ẹ járe wọn. Ẹ dákun, ẹ járe wọn.
Alhaji wa Abdul Gani, ẹ má bínú sá.
Ẹ dákun, ẹ járe Bàbá, ẹ má bọ̀ sá.
Ẹ má bínú, a pè with respect, sorry sir. Gbogbo àwọn tá a bá wà mọ gbogbo àwọn àbúrò lẹ́yìn Alhaji Abdul Gani, ẹ mọ jáde bọ̀ wá. Sẹ́gbọ́sẹ́ Alhaji, nǹkan kò ní sàlàfíà yìí, ẹ lọ jókòó, nǹkan kẹ́ dó. Sẹ́wọ́n tó ń sọ wọ́n ní ẹ̀ náwó látàárọ̀, wọ́n ní ẹ ti ná. Ó yá látọ̀dọ̀ tí ara eléyìí kan asọ́bẹ̀ àgbọ̀rọ̀ kankan kápẹ́ lẹ́ẹ̀mẹ́ta kó lè nítumọ̀ nígbà 5,000 ní 10,000 lọ́wọ́ yín tí o bá pè nígbà 5,000 gbọ́dọ̀ pé kébélé yìí. Ẹ mà wọ́n sọ obìnrin ni wọ́n, àwọn ó dájọ́ lọ́la, ẹ fẹ́ lè fà wọ́n lẹ̀ báyìí. Now bọ́lá Samson dà náà balẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ èyí ọ̀dà yìí nìsín kí ló fẹ́ mú jáde. Ara o, ọlọ́run ẹ̀dá ẹ bá ń ṣe ní àtẹ́nà kan, gbogbo àwọn tá a jókòó bá a ṣe bẹ̀rẹ̀ àìní lè jọ parí ọlọ́run tó ṣẹ̀ṣẹ̀ ní kọ̀ọ̀kan wa ní àtẹ́nà. Ẹ̀gbọ́n níbo àtọ́mọ àtìyàwó àtọwọ́ ni mo pè ìyá bá lẹ̀ ẹ lọ́jọ́kọ́ ìyá ara ẹ mọ̀ lọ́mọ owó òfìdá o, ó fi àlẹ́ mọ̀ ọmọbìnrin ẹ tún ṣe. Bọ̀dá sáfùsì rẹ̀ ẹ má pọ̀ ọmọ ìyá sáfùsì ni o, Alhaji Samsudeen ṣáàlá. Àwọn afáà ní kẹ ẹ fọwọ́ programu tá a fẹ́ ṣe àgbàwó káàkiri, ẹ̀mẹ́ta la fẹ́ gbowó, wọ́n wá bí ẹ̀kọ́ 10,000 wọ́n ní títí dá ẹ̀mẹ́ta la fẹ́ gbowó, àgbowó pé ẹ máa mú wá, ẹ máa títí 10,000 wọ́n ní kẹ́ kó títí síbẹ̀. Sà ó kẹrọ kan sà sà akúrò wọn ọjọ́ sísà náà àwọn Musaddiq tiẹ̀ dà ẹ̀yìn ní sọ pé nǹkan lọ́rùn ó yà wọ́n wá dúró wọ́n dúró. Ẹ dákun, owó fìdáwò ni wọ́n fẹ́ gbà inú mẹ́ta tá a fẹ́ gbà àkọ́kọ́ lélẹ́yìí. Ó kí alájà ọlọ́mọsàdí arí yín pẹ́ o, ọlọ́mọ Muhammad wájú ọlọ́. Ẹ dákun, owó fìdáwò la fẹ́ gbà látọ̀dọ̀ yín. Ọba tó ṣe ọlọ́run tó ní ká máa rántí ẹnìkan báyìí, gbogbo àtẹ́yìn náà bá gbò lẹ́mìí gbò lẹ́mìí gbò lẹ́mìí pẹ̀lú àlàáfíà pẹ̀lú òkú ọlọ́run, ọmọ tí ó wọ́n ṣe ilé ìfẹ́ yẹn ọlọ́run tàrí sẹ́yìn náà. Ẹ dákun ìmọ̀mọ́ wa ẹ̀ ní fẹ́ ká mójú mọ̀ fẹ́ kẹ́ dùn ọlọ́run nínú dáadáa. Ẹ báyìí tí wọ́n fẹ́ 5,000 ti tó, ẹ má jọ pé 10,000, ẹ fẹ́ fún 5,000 ti tó, ẹ má mọ 10,000. Tọ́ bàbá ọlọ́mọṣẹ́ ìjọ orí bẹ́ẹ̀ àbá àmùsọ́dì ẹ má bọ̀ wá. Bàbá ìyá àlàáfíà ẹ̀yẹ jókòó ṣé lórí ìyá àlàáfíà wàláhì gba 20,000. Èmi náà dá sí màmá ẹ̀yẹ kọ́ mo ti sí sílẹ̀ lẹ̀. Ah, nítorí ó ṣe ju ká gbà jù bẹ́ẹ̀ lọ. Ah, mo adúpẹ́ fọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ kọ́ tètè wọ̀ mo jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni àbá àkọsí wọn yẹn ju kémi wá sí second flat ní àyè.
Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tí wọ́n wá sáyé, tí wọ́n wá lo ayé àti ààyè wọn nú ayé láti fi mọ́ tan ìmọ́lẹ̀ Ọlọ́run sérílẹ̀. Ala rasi Maulana Sheikh Adam Abdullahi Al-Aluri.
Rahimahullahu ta'ala anhu.
Bàbá Maulana Sheikh Yusuf Al-Arbaji.
Rahimahullahu ta'ala anhu.
Maulana Sheikh Kamaluddin Al-Adabi.
Rahimahullahu ta'ala anhu.
Láti gbogbo orun wọn níwájú Ọlọ́run, bisimilahi kul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Láti rí Samahat al-Mudir Muhammad Habibullah Adam Abdullahi Al-Aluri.
Adama Allahu hayatahu.
Àwọn àlùfáà wa pátá tá a ṣàǹfààní mímọ̀ lára wọn, àwọn tí wọ́n ń tọ́jú ayé wa, àwọn tí wọ́n ń fẹ̀sìn mọ̀ wá, tí wọ́n ń gáìdì wa, ọlọ́ba wa ṣàlékún dáadáa fún wọn.
آمين.
Bisimilayi inna a'taynak.
بسم الله الرحمن الرحيم.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika
wanhar إن شانئك هو الأبتر.
Wa rahmatullahi. Àkọ́kọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé bàbá wa Sheikh wa As-Sayyidul Muhtaram Muhammadu Tirimizi adamallahu hayatahu.
أدام الله حياته وحفظه الله ورعاه.
Àwọn náà ni wọ́n jẹ́ ọ̀tún mi ní kalẹ̀. Àwọn náà sì ni wọ́n tún jẹ́ núktọ́tù dáhírà nínú ìjókòó yìí. A sì rí nínú àwọn sèháhù síta tí wọ́n jẹ́ rọ́wì àdìs súnánù Tirimizi ń bẹ nínú wọn. Èyí ń jẹ́ àmọ̀ yìí pé ní mo ní orí ọ̀fẹ́ láti fi ṣéèkì wa Tirimizi àti bàbá wa ìmáàmù tó jẹ́ pé ní gbogbo olúyà àti kàràkàrẹ̀.
أدام الله حياته.
Látàkì àjá ti wárí àsátìhì tọ́nà wà fífi sáàrin wọn. Wọ́n fi wá kí gbogbo ẹ̀yà àlùfáà wa látòkèdókè lábẹ́ ìpè ní dínkùlù mọ̀kọ́m àdáyé ìlàlá as ọlọ́kọ́ wa ṣàlékún dáadáa.
آمين.
Mo kí bàbá wa àgbà olórí ẹbí Ọlájídé. Mo tara wọn kí gbogbo ohun tí ń jẹ́ ọmọ Lájídé, ọmọ ọmọ Lájídé, ọkọ ọmọ Lájídé, aya Ọlájídé, kárí gbogbo ẹ wá sí. Nínú ẹ̀ ìjúwe bàbá wa Hamza Ọlájídé yọmọ bẹ́ẹ̀. Nínú ẹ̀ kí ni tàwa tá a jẹ́yìn tá a ń ṣẹ́yìn di Ọlájídé, àwa náà mọ̀ pé tiwa nú ẹ̀ àyà kan yìí náà ni. Nọ́ọ̀sù tí ó wà gba wájú tí a fi àyà yìí ṣàlàyé ẹ̀ nínú àwọn Durarul Maqal ládàá Maulana Sheikh Ibrahim Niyasi ní Kaulaki radiyallahu anhu. Bàbá ní al-mautu la yadurru man qad sa'ida bal huwa ra'atun liman qad rashada. Ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Bàbá yẹn sọ fún wa pé al-maut ní ti ń jẹ́ kú, la yadurru man qad sa'ida. Téèyàn bá ti ṣoríire, ikú ò tún ní jẹ́ pírọ́blẹ̀mù ẹ̀ mọ́. Ó ṣe wá kú, tó wá jẹ́ kó kú, kò ní sínú ọ̀rọ̀ títí ẹ̀ mọ́. Nítorí pé ní kọ̀dí sẹ́yìndà ó ti ṣoríire. Kí wá lóríire yẹn gan láwa fẹ́ yà Al-Qur'ani ní láwa fi ṣàlàyé. Ó ní bal huwa ra'atun liman qad rashada. Bó bá yẹ lẹ́yìn pé ní ikú ọmọ jẹ́ relief, ikú ọmọ jẹ́ yọmọ jẹ́ ìfúnni nísinmi liman qad rashada, fẹ́ni tí Olúwa mi bá ti gáìdì. Ẹ wá jẹ́ ká lọ wo kí ni sàádà ni èyí tí bàbá yẹn ń júwe pé bẹ́yẹn bá ti ní sàádà, ikú ò ní jẹ́ pọ́blẹ́mù fún. Bó bá yẹ lẹ́yìn pé ní yọmọ jẹ́ relief. Alukur'an nínú Súrátù Hud aya 108, Olúwa mi ní bisimilahi Rahman rahim wa amma alladhina sa'idu fafil jannati khalidina fiha ma damati samawati wal ardu illa ma sha'a rabbuka ata'an ghayra majsus. Olúwa ìpè ní ẹ̀rí àwọn alladhina sa'idu, àwọn tí wọ́n ti ṣoríire. Kí ni ó dì támì oríire ní lókùtà àjọ fẹ́ mọ̀? Akramakumullah. Olúwa ní amma alladhina sa'idu, ẹ̀rí àwọn tí wọ́n ti ṣoríire, fafil janna, àlìjánà ní ọ̀jẹ̀ bùwọ̀ sí wọn.
وأما الذين سعدوا ففي الجنة.
Olúwa ní àwọn tí wọ́n ti ṣoríire tí bàbá yẹn ń tọ́ka nínú Durarul Maqal ẹ̀ pé ní àlèmọ́ òtù, ikú ò ní jẹ́ pírọ́blẹ́mù fún wọn mọ́.
ففي الجنة.
Ọmọ ìyá mi dákun. Bal huwa ra'a, bó bá yẹ lẹ́yìn pé ikú yẹn ọkàn máa jẹ́ relief, yóò mú wọn kú ònú ẹ̀ta ìró kan, yóò mú wọn kú ònú ìgbádùn kan tó wà periodic, tó jẹ́ pé ó lè wá láàárọ̀ kó tó dọ̀sán tí ó ti di nǹkan míì, ó ní kúkọ̀ máa mú wọn kúrò ńbẹ̀ ni. Ọlọ́run wá nírú àwọn èèyàn yẹn fáfìlì jannati.
ففي الجنة خالدين فيها.
Àlìjánà ni ọmọ jẹ́ tí wọ́n khalidina fiha. Àlìjánà tí wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ́gbẹ̀rẹ̀ tí wọn ò ní wọ̀ láàárọ̀ kí wọ́n jáde lọ́sàn-án.
ما دامت السماوات والأرض.
Pépèpépèpé àsìkò máa pàtàkì sí mi gan. Ó ní khalidina fiha, àlìjánà tó jẹ́ pé tó bá ti wọnú ẹ̀, nǹkan kò tún ní mú wọn jáde ńbẹ̀ mọ́. Ẹ jẹ́ ká wo gbogbo ọ̀ràn àdúgbò àmọ́ gbá láyé tí gbà wá lágbé ọ̀run. Bàbá gbà láàárọ̀, láàrin ìṣẹ́jú kan sí kejì, ó tún lè yí padà mọ́ wa lọ́wọ́.
Allah.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ní ìbá mi máa ṣàdúrà yìí pé ní ìjì egun kẹ́yìn ẹran ọlọ́mọ ìṣàdánwò wa. Olówó ní pé bẹ́ẹ̀ bá ti wù kó ṣe é tó bá fi tọmọ àlìjẹ́nà kò ní wọ àlìjẹ́nà yẹn nígbà kan kó tó wá jáde kó ń bẹ̀ mọ́. Máa dá àmọ́ ti sá máa wá.
Wàtí wal ard.
Nígbà tí sámà bá ń kún sámà yóò mọ̀ bẹ́ẹ̀ nù kí Ọlọ́run yẹn. Tílẹ̀ bá ń kù nílẹ̀ yóò mọ̀ bẹ́ẹ̀ nínú kí Ọlọ́run yẹn. Àtọ́.
Illa ma sha'a rabbuka.
Ìgbà tọ́lọ́hùn rẹ̀ kádàrá ìpè nítọ́ àlìjẹ́nà fi máa ṣẹ́kù lálìjẹ́nà àtọ́.
Ta'an ghayra majzuz.
Olúwa nílẹ̀ ní àfi máa ṣe gift fún wọn léyìí tí a ò ní gé. Kí wá ní ọmọ dìtámì sàádà bàbá wa Hamza Ọlájídé tàbí pé ní kú òní jẹ́ pírọ́blẹ́mù fúnru wọn. Olúwa fi fún wọn ní relief, ó fi mú wọn lọ sínú gbádùn ayérayé. Nǹkan méjì náà ni. Ẹ̀bí nípa àkọ́kọ́.
Àkọ́kọ́.
Iṣẹ́ tí wọ́n ṣe lára gbogbo yín.
Allah.
Olórí ẹbí ṣe wà pẹ̀lú mi sà. Iṣẹ́ bàbá yín lára yín ni ò ní gé àlìjẹ́nà yẹn fún wọn. Ìyá Abíọ́lá ṣe ń gbọ́ mi. Iṣẹ́ bàbá yín lára yín ni ó jẹ́ kálìjẹ́nà ní kó máa ṣe kí ni kó máa lọ gbére àti gbogbo tó lọ ṣàdéhùn fún wọn nínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ bàbá yín lára ọmọ ọlọ́mọ. Ẹ bá pariwo Ọlọ́run ni.
Allahu akbar.
Iṣẹ́ wa ní ti bàbá yín lára ọmọ ọlọ́mọ òun ló kọ́kọ́ kó 90%, 90% ìjókòó alálàáfáà yìí ló kọ́kọ́ kó sínú. Iná ni àmọ́sà tó gbé bàbá wa Sheikh wa Suleiman pé ń gbọ́ táwọn òbí ò ṣe nọ́mà, bàbá yẹn ṣe nọ́mà, àbí mẹ́sẹ̀jì ń kọ́ nìyẹn ni. Tó bá kù dáka tí wọ́n ń wíwù nìkan, ààyè bàbá yẹn lọ́dọ̀ Ọlọ́run kọ́ lọ́jọ́ mọ̀ dá sí i.
Àmín.
Ó ṣe tí ó ṣe lára ọmọ, ó tún wá ṣe lára ọmọ ọlọ́mọ.
Allah.
Kò kú nǹkan kan mọ́ kọjá báyìí. Mo wá lè tí ó wá jẹ́ tiwa náà lára ááyà yìí náà ni. Bí Ọlájídé bá lè lọ pàdé Ọlọ́run ẹ̀ lógún ọdún sẹ́yìn, tí jòkó yìí wá ń dá wa padà sí bí àná. Bí n bá ṣàrántí gbogbo ẹ̀, mo rántí gbà mo tẹ̀ lọ́mọ ìyá mi ta lọ́bẹ̀ wọ́n wò ní eré ibùsùn hospital náà tí wọ́n gbà lọ pàdé Ọlọ́run. Bàbá ẹ pẹ̀lẹ́ bò lára ara ti yá Ọlọ́run mú yín dé, Ọlọ́run sì bá tá mọ̀ pé òpin rírí náà nù. Ẹ wá wo bá a ti wá jòkó yìí nísìn, èmi ti ya fọ́tò 20 years bí àná yìí. Oníkálukú náà pẹ̀lú ipa kan àbí kejì tí wọ́n kó nú ayé ẹ̀ yóò mọ dájọ́ ṣe òun àti wọn yẹn padà síbi ká ní àbẹ́sì ni wọ́n lọ.
Allah.
Tó bá wá rí bá lọ́dọ̀ títí wọn, bàbá yẹn ti yanjú. Kí wá ní tèmi àti títí wọ́n wá sí wa nu. Òun ni wípé níjọ́ tí bàbá yìí ta torí ẹ̀ jòkó ti ń lo ayé àti ìtumọ̀ wá jòkó wa níta rẹ̀ lẹ́yìn ayé rẹ̀ nípasẹ̀ iṣẹ́ rẹ̀ bí ẹsẹ̀ alálàáfà àti péré. Ẹ bá pariwo Ọlọ́run.
Allahu akbar.
Bí àwọn ọmọ ẹ̀ náà bá ń ṣe ṣíṣe ní gbogbo ọ̀rọ̀jọ́ tí wọ́n bá ń ṣe irú eléyìí, bẹ́ẹ̀ sí àáfà àti péré tí mo fi sọ fún yín pé tí bàbá yẹn náà sì ni ló sì ń lọ. Ó wá kú kílẹ̀ yìí náà fẹ́ ṣe é lẹ̀ di àwọn ọmọ ti yín. Bàbá fi lẹ́gẹ̀sì tó dálẹ̀ kalẹ̀ fún yín. Kílẹ̀ yìí náà fẹ́ ṣe é lẹ̀ di ọ̀la ti yín tó fi jẹ́ pé ògbójọ́ táyọ̀ bá máa sọ, wọ́n máa sọ bí wọ́n ti sọ ti bàbá wa ní dáadáa ni. Bàbá tó ti lọ Ọlọ́run kó kẹ́ wọn.
Àmín.
Àwa tá a kò kọ́ lọ́wọ́ sọ wa.
Àmín.
Ẹ̀rí pé kò tí pèsè ọdún 7, ẹ wá jẹ́ fi mẹ́ta péré kún un. Nígbà tí a jòkó pẹ̀lú Sheikh wa Tírímìsì.
أدام الله آياته وحفظه الله ورعاه.
Aago 10 tí wọ́n dáhùn náà láti dé. Súnmọ́bì láyè àlíyé làásì gbogbo tó sì lè má jà wá pátá òun ní í ṣẹlẹ̀. Allahu Allah, Allahu Allahu Allah, Allahu Allahu Allah, Allahu Allahu Allah.
Allahu Allahu Allah.
Allahumma anna khairal marami tamanna.
Allahu Allahu Allah. Allahu Allahu Allah. Allahu Allahu Allah. Allahu Allahu Allah.
Ishirina mafaqadina Hamza Lajide Abuna Kihi asaba muhina Rajauna fi la tanzulna.
Allah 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 Allah.
Kí ni tákọ́kọ́ yìí sọ ní pé ní ìṣirí náà àmọ́ fàkọ́dínà 20 ọdún ti pé tá a ṣàfẹ́kù ìdè àbúrúnà.
Bàbá wa Hamza Ọlájídé tí í ṣe bàbá wa kì í àzábà mòye àwọn ìyá kẹtọ́lọ̀ fi mọ́ yẹpẹrẹ rú bí a ṣé bá ti wá rò pé ó dáa tóun náà ṣe tọ́lọ̀ wá sí ọlọ́ba wa làwọn kò ń bẹ̀ rọ̀jà òun náà fi látàzú òlìnà gbogbo dáadáa tá à ń sọ pa wọn tá à fi tọmọ sáyé dáadáa ọlọ́mọ jà wá níta mọ́ níbẹ̀.
Àmín.
Nǹkan àmọ́ ìta ńlá dẹ́ náà tó bá jẹ́ pé ní bàbá wọn Lájídé ó bá kú fún wa tàbí wá ń ka 20 ọdún mọ̀sálà ìdáka hìínà ó kú kúrò lọ́dọ̀ tiwa bá ń ṣẹ́kù lọ́dọ̀ Ọlọ́run náà ni nígbà tí ń bẹ láyé ọwọ́ Ọlọ́run ní ń bẹ ó tún wá kú òyìn àyìn ó tún bọ́ sí àtẹ́lẹwọ́ Ọlọ́run nàbùkì mímú fúlẹ̀ náà àlékí ó bílí mú mi nínà. Àwòládùú mi bà nínà fàjúdíláhùn mi kà áónà kásálì iná sí mòínà wàlílẹ̀ àṣírà tí káónà. Àwòládùú mi bà nínà gbogbo ọmọ tọ́lájídé fílẹ̀ pátá lọ́kùnrin wọn fàjúdíláhùn mi kà áónà àánú Ọlọ́run bá fi lépa bá gbogbo yín.
Àmín ya Allah.
Kásálí iná símú iná gbogbo ọmọbìnrin pátá àánú Ọlọ́run kó lépa bá gbogbo yín.
Àmín.
Wàlílẹ̀ àṣírà ti ká ọ̀nà àtàyà ni àtẹ̀bí àtàrà ọlọ́mọ ẹ wá kò nú àánú náà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Jazakumullahu kulla khairin wa kana sa'yukum. Inna fún Abdulaziz.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Nísìnyí àbí Ọlọ́run ọlọ́mọ ti pa wọn fún wa.
Àmín.
Ẹ dákun jẹ̀mọ́ ẹ bá ń ṣe àmì fún wa.
Àmín.
Mo fi àbá wa Alájídé Alájí wa Abdulgani. Mo fi wọn tọrọ fún gbogbo àwa tá a jí ọmọ tó kù látòkè délẹ̀. Èmi tá à ń ṣe 20 years sí bàbá wa Abdulgani, Alájí wa Abdulhakeem, Alájà wa Kẹrìmá, Alájí wa Samsudeen, Alájà wa Sukro, Alájà wa Fatia, Alájà wa Safiatu àti Táyé Kẹ́hìndé, Alájà wa Ìdòwú, Alájí wa Musodiku, Alájí wa Muslihudeen àti Musodiku. Ọlọ́run o, èyí tá à ń ṣe fún bàbá wa lénìí, ọlọ́mọdé nìkan tó tẹ̀lé wọn nínú yín.
Àmín.
Tẹ́ lọ́mọ ọmọ tẹ́ dérí ọkọ ọmọ àtìyàwó ọmọ la hawla wala quwwata.
Illa billahi al-aliyyil
Bàbá wa Alájọ Abdulgani wọ́n ní a fẹ́ dúpẹ́ bàbá mi pè yín à èmi ò lè pè yín jáde àwọn òsì wa àwọn tí wọ́n lè pè yín náà lélẹ́yìí. Ọ̀rọ̀ pẹ́ bàbá wa Lájídé àtúbà yín dúpẹ́. Ṣé ẹ rí ibi tọ́lọ́run bá tún ti oníkálukú sí láàmú àmọ̀ bọ́n wá ṣe jẹ́ sóníkálukú láàyè yẹn. Bàbá Nàìjíríà àwọn kan ní wọ́n ń bá wọn bọ̀ tọ́lọ́run sí ní dàrin yín láéláé. Ọlápẹ́ yìí ò jẹ́ tẹ́lẹ̀ àwọn náà tó fi rí wọn jẹ látàn. Àwa bí Ọlọ́run ayé ò ní jẹ wọ́n pàtàkì ìtẹ́nì kọ̀ọ̀kan wọn wà.
Àmín.
Ẹ láti bá ṣe àmì fún wọn.
Àmín.
Ṣé ẹni ọpẹ́ yìí ọ̀nà tọ́pẹ́ yìí kú sí pọ̀. Nígbà tí bàbá ti kú tí ń wọ 20 years lénìí ẹlòmíì ṣebí Ànábì wa Muhammad àtẹ̀lé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ bá ń yòókù ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ yìí ti lágbára ju máìkì lọ. Ṣé bá wọn méje lànábì wa Muhammad bí?
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin jẹ́ máa fọ́ àjùlọ khairat mo kí yín o. Ṣé bá wọn méje lànábì bí? Ṣé bínú sojú ayé ànábì? Lànábì fọwọ́ ara rẹ̀ pé mẹ́fà sí. Adéǹdọ́lọ́ pé káwọn náà jọ ànábì. Ìgbà tá ànábì tó kú tó di oṣù kẹfà ní Fatima tó kú fún ànábì náà tó kú. Bàbá wa Amsa, Alájọ wa Amsa, àwọn pé 20 years ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ń bẹ láyà tó wọn mọ́. Kódà ẹni tí ẹ̀ níyàwó nígbà náà, ó níyàwó gbà tí bàbá ò sí láyé mọ́. Ẹni tí ẹ̀ bímọ nígbà náà, òun náà ẹni tó bímọ. Ọmọ tí wọ́n bí lẹ́yìn ìgbà tí bàbá kú, ẹ wò ó pé ìkòwò lòun náà wà lénìí. Àpé àkọ́kọ́ nù. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì, mo gbọ́ tẹni sẹ̀mí náà kìíní kan lẹ́ẹ̀kan. Nígbà mo gbọ́ pé ájí wa Sàmùsídìí ní bímọ. Kódà tí wọ́n ṣe kí yẹn nìkan la fẹ́ dúpẹ́ lé lórí wàláhì tó fẹ́ bí ẹfẹ́ lájídé. Ṣé mo ṣe mistake ni? Alájà Àbíkẹ́ ni ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Tọ́ba yìí pé àníyàn pé tá a fẹ́ dún ni pé Ọlọ́run sí ọmọ tuntun fún wa ẹ̀ kí lórúkọ ẹ̀ náà?
Azim Abdul Azim ibẹ̀ la fẹ́ dúpẹ́ lé lórí torí kálukú wa túra ká pé fẹ̀nitọ́nà bá ló mọ̀ ni o. Àfa Abdul Aziz, ọ̀rọ̀ pé ó jẹ́ nǹkan tó wà very important. Ọlọ́run sọ fún Anabi wa Muhammad, ó ní máa yẹ fún alùlọ́wọ́ bí azabikum.
ما يفعل الله
Ọ̀rọ̀ mọ́ni gbígbà ó lágbára o.
إن
Sẹ́rí àbá Nàìjíríà tábà wà látàn àtàdísì àtòrin àti kéwù àjọmọ́bára wa kò ní.
وكان
Àbúrò wa mú díẹ̀ lẹ́ka tó gba mọ́nì.
أليما.
Ọlọ́gbà darí tí lọ bí kẹ́yìn máa lọ sí kẹ́kẹ́ máa fáwa lówó táwọn fi jẹun.
ما يفعل بعذابكم.
Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad. Àbá oníwàásí mo kí púpọ̀, Ọlọ́run ní jó tán bẹ́ẹ̀. Ṣé ẹni tọ́lọ́run ṣe fún wa pé ó wá dè ní àwọn rántí bàbá pé 20 years. Àwọn kan bẹ tí wọn ò rántí bàbá wọn mọ́, àwọn kan bẹ tí wọn ò rántí ìyá wọn mọ́. Abdul Aziz òun náà ní jẹ́ mú.
ما يفعل الله
Mo ti tún kúrò lórí máyà fúwálù, wọ́n lè máa pàtàkì owó ta tẹ̀fẹ́ gbà yìí gan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lòbí rẹ̀ ti kú tí ò rántí rẹ̀ mọ́. Alẹ́ ni tó kú ní tiẹ̀ gbé ìjẹ́mu tiẹ̀ náà wá ń rí jùsùn lọ́wájú mọ́.
ومن ترك الدعاء لوالديه فإنه ينقطع عن الرزق.
Àpè girama ní mú wá. Ẹ gbọ́, ó ní ẹni tí ó bá ti lè fi àti máa ṣàdúrà fún bàbá rẹ̀ àbí ìyá rẹ̀, bóyá tí mo sí mọ́ ni àbí wọ́n ń bẹ ni, tó bá ti lè filẹ̀ tó ní à ebi wọn ti kú, ẹni bá ti kú ní tiẹ̀ gbé ìsìn kankan fún wọn mọ́ à.
ينقطع عن الرزق.
Ìjẹ́ ẹ̀mú tí wọn náà rí tẹ́lẹ̀ sí 100 lórí tínú ẹ̀ fi ń dùn wá àtìyàwó rẹ̀. Ọlọ́run ní ẹ̀yà ẹ máa bá rìdúṣe díẹ̀ díẹ̀. 100 tó ń rí yẹn, ẹ jẹ́ kó di 70. Àwa lọ bá àwọn àfa, a lọ bá pásítọ̀, a lọ bá àwọn oníkíní, àwọn jẹun díẹ̀ lára ẹ̀. Bí wọ́n bá ń ṣe, Ọlọ́run sọ di 75. Tó bá tún yá, àtúnpadà àdi 60. Àfa kìíní yóò ṣiṣẹ́ lára mi mọ́, kò lè ṣiṣẹ́. Torí báwọn òbí tó bí ẹ, o ò ṣe sàárà, ò ṣàdúrà fún wọn mọ́. Látara bẹ́ẹ̀, ó padà wá jẹni tí ó rí mẹ́rin, ó padà wá jẹni tí ó máa tọrọ jẹ. Àmọ́ àwọn ọmọ tí bàbá Ọlájídé, àwọn tẹ̀lé ọ̀rọ̀ náà làwọn rántí bàbá lójoojúmọ́. Torí gbàtí bàbá ti lọ, káwọn tiẹ̀ mọ bàbá gbogbo gbà oṣooṣù ọ̀sọ̀ọ̀sẹ̀ làwa ń ṣàdúrà tá à ń gbogbo yẹn tí wọ́n ń ná fáwa wípé eléyìí tá a ṣe yìí o, ládàá rẹ̀ bàbá mi ní kó lọ bá nu sàárè. Ṣebí làwọn ṣéwù àwọn ọba ṣéwù sọ yìí, mẹ́sẹ̀jì tẹ dìlífà fún wa, ntí bàbá ṣe lórí yín lẹ dìlífà yẹn. Mo sọ nú ẹni tó ṣòro kéèyàn máa ṣẹ̀jù láyé làfà. Ní ọjọ́ lọ́ba lọ́rọ̀ ẹ bá tẹ lọ́wọ́ gbogbo tó ṣe lọ́wọ́ lónìí mà bó ṣe máa gbà díẹ̀ díẹ̀. Ntí bàbá ṣe láyé tí wọ́n ṣe ń gbà tí wọ́n bẹ láyé, òun lẹ́ ń dìlífà táwọn náà ń gbọ́ yìí. Bàbá ṣe dáadáa gẹ́gẹ́ báwa náà ṣe ròyìn.
ولتنظر ما قدمت القديم.
Kí lè rí owó yẹn kó lè mọ mo fẹ́ gbà náà ni. Bàbá Ọlájídé, bàbá Nàìjíríà ń jẹ́ kó yé mi pé nígbà tí bàbá wọn wà láyé, tí àfa àwọn bá pe àwọn, tí bàbá àwọn pe àwọn, bàbá wa ní ẹ lọ dá àfa rẹ lóhùn tó bá ṣe tán wà dàbí lóhùn. Sẹ́bẹ̀ làwọn òbí ti sin rí. Àfọ̀ṣìwò ní bí ẹ sẹ́mi mo bí ẹni àbáfa àlùbáríkà yẹn ní ṣiṣẹ́ lára àwọn ọmọlé mi yìí.
Alhamdulillah.
Ṣé àbá alájà àbíkẹ́ni wọ́n wá ní kí n gba owó ọpẹ́. Wọ́n fẹ́ káwọn èèyàn mọ pàtàkì pé ọpẹ́ yẹn ẹjọ́ pín sí mẹ́ta. Àkọ́kọ́, bàbá tá à ń ṣàdúrà fún lẹ́ni ọba tí ò ní kẹ́ ẹ tẹ̀lé wọn. Ẹ̀kejì, bàbá tó kù tọ́dún yìí parí, kọ́lọ́mọ jẹ́ Kẹ́mi wọ́n lọ.
Àmín.
Ẹ̀kẹta, oní Abdul Azimu. Ẹ gbọ́ mi yé, ọpẹ́ tó tóbi ni. Tó bá yẹ pé nǹkan bẹ́ẹ̀ lára ní nìyí, a wàláì mo mọ ibi tó yẹ ká wọlé sí. Àmọ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà wọ́n ti ẹ̀rẹ́ tí wọ́n gbìyànjú wọn ṣe, ó máa jẹ́ kọ́ bá wa táwọn ìrántí ẹlòmíràn wa dín àkàrà ìgbére. Àwa ló rántí àwọn òkú á lọ dá sórí sàárè. Àkàrà òsì tó dín. Nítorí ẹ̀kọ́ ní bábọ̀ òun ṣàdúrà kọ́ni tó bá lágbára fún wọn kò ní í ṣe ẹbí kan làwọn kan ṣe yìí. Bàbá gan àwọn èèyàn tún bẹ́gí bẹ́gí lọ́dọ̀ wọn lé nítorí pé àwọn ọmọ wọn rántí wọn tó pọ̀. Ibo ní ti bẹ̀rù wọn pẹ́.
Ṣé ibi tẹ́ ẹ sọ nǹkan ẹ̀yẹ ẹjú ẹ̀ sódà káwọn ju àkàrà sórí òkú ẹ kàn sọ pé kò dá o, ẹ mọ̀ ṣàdúrà.
Kò dáa, àdúrà ló dé, àdúrà ló dáa ká máa ṣe. Wọ́n tó bá ń jó àkàrà sórí sàárè, ẹbọ ló ṣe tí ò dáa ló ń ṣe. Ẹ ṣàdúrà fún wọn, ẹ ṣàdúrà fún òkú kí ládàá rẹ bá wọn àti sàárà. Àkàrà tẹ́jú sórí sàárè, ẹ lọ fi búrẹ́dì jẹ́ ńlé, òkú ò ní jí àkàrà. Ẹ ti gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Bàbá, ibi tá a dé yìí, ẹ jẹ́ kó wọ́n pẹ́ yẹn ní kìmí. Èmi ò ní gbìyànjú ẹ̀yẹ kọ̀ọ̀kan. Bàbá ti mọ owó ọpẹ́ tá a fẹ́ gbà yìí gbọ́dọ̀ ní kìmí. Sheikh Tirmizi, àwọn ìjọ Afwajul Khairat, tí bàbá Nàìjíríà jẹ́ bàbá àdínì wa, tí ìyá Nàìjíríà jẹ́ akéwèjà àdínì, wọ́n ní àwọn ọmọ owó yìí wá, Kó máa jẹ́ owó àdúrà tó pẹ́ tí n bá ṣe mistake 5,000 ní ọ̀jẹ̀.
Zukuru lillahi ni'ma.
Ìyá wa Alhaji wa Bìkẹ́ni, wàláì ojú máa tì mí láti gbowó lọ́wọ́ àgbàlagbà. Akéwèjẹ ẹ má wọ́n ní bàbá òní wọ́n ní nà sí.
وكيف ذكري ديره.
Bẹ́ẹ̀ ni, alihamudulilayi, wọ́n ròyìn fún mi.
من
Tẹ bí síta, nígbà tẹ bí síta, ẹ tún wá fi fún ọmọ yín.
Ọ̀pẹ́ àfa àṣòro ṣe.
Wọn ò mọ làwọn náà fi ń ṣubú, aṣọ wọn sì ń pọ́n.
Ó sì máa wọ́n sì máa mo ní gbogbo dúkìá yìí tó ti ṣe àfa yẹn tó lọ dá tó lọ bẹ àfa.
Bí àfa.
Nǹkan wà bẹ́ẹ̀.
Nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
So owó ọpẹ́ mi.
Àfa tí o bá táfà lókù.
Ẹ máa ẹ̀yin náà rí pé ẹ̀yin ìgbà látàrọ.
Bẹ́ẹ̀ ni bàbá wọn ní ẹ̀fín yóò náà pẹ́ pápọ̀ ẹ pápọ̀.
Ẹ máa bèrè lọ́wọ́ tiẹ̀ lọ́tọ̀.
Ṣé o ti rí mi sí? Owó bàbá wa Alhaji Abdulgani tí wọ́n jẹ́ bàbá gbogbo lé, owó tí wọ́n pè 5,000, gbogbo àwọn ọmọ wọn mo lè gbà tí ẹ bá mú wá.
Àfà èèlò wa ni mo ti látàárọ̀.
Bàbá Wọ́n bàbá ọba tó ní kí gbogbo àwọn ọmọ yìí tí ò pa àwọn ọmọ yìí lójú.
Ẹ wá 5,000 tó bí nǹkan tó kù ní 5,000 tó ti lọ fún yín látàárọ̀.
Ok, alhamdulilayi.
So ẹ wá gba ilé ìfẹ́.
Ah, ẹ gbìyànjú ẹ fi yóò náà lé.
Ẹ̀yin àfà ẹ̀.
Ọlọ́wọ̀n ní yóò tán lọ́wọ́ yín. Àìnú tèmi erí mọ́lù ẹ fi lé ẹ ní kúkú òjijì. Ẹ dákun, ẹ bá ń sàmí fún wọn jàmá.
Àmín.
Gbogbo àwọn ọmọ alájídé lẹ́ẹ̀kan náà já dìde pọ̀. Ọmọ ayé ọmọ ọmọ ọ̀tọ̀, ẹ àbùrọ̀dá ayé ọmọ ọmọ ọ̀tọ̀, ọmọ àwọn ọmọ alájídé ẹ mọ́ wálẹ̀ kan náà, ẹni kébì pè yín lẹ́yìn kọ̀ọ̀kan torí báwọn jẹ́ bàbá wa, mo fi pè wọ́n, mo fi dá wọn pè. Ó àwọn ọmọ ajíwá Samsidin, ah bàbá, ah ẹ ẹ ẹ ẹ ẹ Ọlọ́run ṣe bàbá, mo mọ bó ṣe ń lọ, bàbá, Ọlọ́run ṣe. Ẹ fi wọ́n sẹ̀sìn náwó lẹ̀ alọ́lọ́run fi ṣe. Ọlọ́run ṣe eléyìí wọn àkọ́kọ́, ó pẹ́lẹ́ kejì. Alọ́lọ́run ṣe. Ayi Samsidin, àsìkò tọ́lọ́run sọ̀rọ̀ tuntun fún yín yìí, Ọlọ́run sì náà yọ̀ fún yín.
Àmín.
Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ ọmọ Ọlájídé, ẹ̀gbọ́n mi yé Nàìjíríà ó kẹ́yìn náà, Jamali dín ó kẹ́yìn, gbogbo ẹ̀yin ọmọ ọmọ Ọlájídé, ẹ máa bọ̀.
كيف ذكري
Gbogbo ọmọ ọmọ Ọlájídé àtìyàwó Ọlájídé ọ̀nà ti dọmọ Ọlájídé láìpẹ́ yìí káwá kó méjì. Gbogbo àwọn ọmọ ọmọ Ọlájídé, ọyẹ máa bọ̀ lẹ́ẹ̀kan náà. Alhaji wa Muslimudeen Abiodun Ọlájídé, kárí gbogbo àwọn tó kù, Muslim Muslim, Ọlọ́run oore tó pọ̀, Ọlọ́run tó bá wá sí gbogbo ẹ̀yìn tó kù látòkè délẹ̀. Alájà wa tó ń fi atẹ́gùn yìí, ẹ̀ tí ì mowó débi, ojú mi máa rí nàdá. Ẹ dákun torí Ànábì Muhammad. Ó gba ìyá wa dálàfíà, ìyá wa àlàáfíà, mo sì ń bọ̀ lọ́dọ̀ yìí, mi fẹ́ dààmú yín ni. Gbogbo àwa jàmáà tí mo kọjú sí yìí, ẹja wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ọba tiẹ̀ ní mú wọn kó wá tẹ́lẹ̀, ó yẹ kó wò ó pé ọdún yìí kù nǹkan bíi 16 days tí ì parí. Ta ló dá lójú gbọ́dún yìí máa parí lójú ẹ̀mí òun? Kò dá lójú. Ó gba àwọn ìyàwó àtọmọ ọmọ ní mú wáyé, Ọlọ́run gbàdúrà tiwọn náà. Màmá ẹ̀gbọ́n ọwọ́ ti bọ́lẹ̀ o, àbí kí ló ń pè é? Ó ti bọ́lẹ̀ girama, ó ti bọ́lẹ̀ mẹ́ẹ̀. Gbogbo àwọn tábẹ̀ lábẹ́ tẹ̀sí àláfíà yìí, ẹ jẹ́ káwa náà wá sanwó ọpẹ́. Gbogbo alábẹ́dé láti ìlú Atan, mo kì í púpọ̀. Gbogbo ìyá wa tábẹ̀ lábẹ́ tẹ̀sí bí, ẹ jẹ́ káwa náà mú owó ọpẹ́ wá. Kò yọ ẹnìkan lẹ̀. Ìwọ náà wá fi fẹ̀mí ìmoore hàn sọ́nà o. Gbogbo wa la mọ̀ bí náà, ìyá wa Ketra, ẹ̀yin náà fowó ránṣẹ́. Iṣẹ́ tẹ́ mọ̀ gbà tí ó gbé ní Amẹ́ríkà, ọlọ́wọ́ jẹ́ lè gbà. Owó tó ní láàrin ẹ fi ránṣẹ́ sí mi. Àwọn kan náà ń bẹ ní Amẹ́ríkà báyìí, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ni wọ́n ń ṣe. Tí yín náà rí bẹ́ẹ̀. Ibi tá a dé yìí, kí ẹ má lẹ spagulu má dì í, wọ́n náà dìde. Máa fi mú jẹ síwájú ọlọ́pẹ́ ìbá tó kù tọ́dún yìí parí, ọlọ́mọdé ń gbọ́mọ sí i. Bàbá tó kù tọ́dún yìí parí, adé orí mi ọlọ́mọdé ń jábọ́. Gbogbo àwọn tá a lárúgbó onígbàdúrà yìí bó ṣe mú wọn nígbà ìmọ̀ fàmí stamp yẹ. Gbogbo àwọn tá a lárúgbó lé, ọlọ́mọ ti pa ọmọ wa lọ́wọ́ báyìí. Wọ́n tó lẹ spagulu mọ́dínà, ọlọ́wọ́ jẹ́ kí ọlọ́lẹ̀ dìde. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó lóyún, Ọlọ́run jẹ́ wọ́n bí ní rọrùn. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run, Ọlọ́run bá wa dá wọn lóhùn. Wọn bá tó kù tọ́dún yìí parí, àánú tó pọ̀, ọlọ́mọsá àránṣẹ́ rẹ̀ sí wa o. Ọlọ́mọsá àrẹ àgbà gánà mú wa, Ọlọ́run ní jó tọ́lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ó bẹ ìyá wa náà tí ẹ mú wa, ọlọ́mọdé tọ́lọ́wọ́ yín. Ẹ ìyá wa Ketra, ẹlòmíì lè bá sáwàdà ẹ rí.
Alifin onídìyànà mú wa kékeré lè lówó lọ́wọ́ ẹsẹ̀ sí méjì. Àwọn wúlò ní omi tí yóò wúlò ó ní kó mú wá dúrà wá kò ní mú lòún lò fi lọ síwájú. Pẹ̀lú ògùn Ọlọ́run, wọ́n máa gbé yín lọ travel out, tẹ́ máa lọ dáná ńbẹ̀, tẹ́ máa lọ ṣiṣẹ́ fún wọn. Màmá wa kan mú wá nísìnyí, ọlọ́mọ àwọn ń wojú Ọlọ́run. Wọ́n ní kọ́lọ́hún wọlé àti Abdul Asim tọ́lọ́hún sí ní rọrùn yìí, kọ́lọ́hún bá wa dọ́mọ tiwọn náà lóhùn.
Àmín.
Tọ́ba yìí pé ẹ̀sìn ara ọmọ wọn ni òfin dá lóhùn, kọ́lọ́hún bá wa forí ẹ̀ṣẹ̀ jì.
Àmín.
Tọ́ba yìí pé ẹ̀sìn ara ọkọ rẹ̀ ni òfin dá lóhùn, kọ́lọ́hún bá wa forí jì.
Àmín.
Tọ́ba yìí pé tìyá kìíní àbí tóbi kejì ni, Ọlọ́run bá wa forí jì wọn.
Àmín.
Orun tí wọ́n bá ń sùn ní ọ̀bà tó kù tí December yóò fi parí, Ọlọ́run bá sọ di ọ̀dẹ̀ dúró lára wọn.
Àmín.
Ìwọ́n tó tí ìdìbò tí òbóyá gàn ní ẹ̀ ò bá wa sàmì dáadáa.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن
Nínú àdéhùn kan gbogbo àwọn alálọ́dọ̀ àdúgbò yìí, ọlọ́ba àfisẹ́ ọ̀sán ọba dàgbà wọn. Bisimilayi náà àtẹ̀yìn.
بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك الله أكبر كبيرا.
Akbar kabira. Afọ bàbá rẹ̀ jí bá àti gbogbo ẹbí. Ẹ jẹ́ àmọ́ yòró òrókò bí ẹran ẹ dákun. Gbogbo àwọn jẹ̀mọ́ náà ti wà ńlẹ̀ torí wọn fẹ́ tí bá sọ jẹ̀mọ́ yóò sọ pé a kù náwó àná. Wọ́n ní ìnáwó wà. Ìmáàmù Tìrìmísì wọ́n máa ń gbẹ́ envelope kan. Ọ̀rọ̀ ọ̀rùn báwọn ẹ má fún mi kọ̀rọ̀ gan wá di gbangba wá lé àní ẹ tún mú fún mi. Eléyìí yóò máa jẹ́ gbígbàdúrà. Wàláhì ṣé Ádámà Ọlọ́run kò kọ́kọ́ sára ṣé Ádámà gan. Ọba fi lè kéwú ní ọ̀dọ̀ àwọn àgbàgbà tó ọba ti mú ní ẹ̀kọ́ kéwú yẹn á ó lágbára. Ọlọ́mọsàjẹ́ àárín yẹn pẹ́. Ó kí bàbá wa fò ajá ọlọ́mọsàjẹ́ àárín yẹn pẹ́ o. Ìyá wa kẹ́tìrà Ọlọ́run ní dá yín láàmú.
Àmín.
Sẹ́rí kẹ́tìrà tìyá yìí ó lówó nù ni. Ẹ̀rù tí wọ́n dírẹ́sì ní ìsẹ́. Gbogbo àwọn tí wọ́n bá yín ṣiṣẹ́ tẹ̀ ẹ̀jọ́ ṣe ẹnìkan kò ní tòsí lóye.
Àmín.
Nígbà tí wọ́n fún wọn. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar.
Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Bẹ́ẹ̀ bá dé tó jẹ àwọn àfa ẹ̀sìn dáadáa.
Gbogbo tí wọ́n fi ń ròyìn àwọn bàbá látàárọ̀ yìí, àníyàn dá ni. Ọlọ́run má ṣàwọlá àlùbáríkà bẹ́ẹ̀, ọba tó ní kí ìpìlẹ̀ da, kí ẹ tuntun náà tún wá máa da, Ọlọ́run níbẹ̀ tuntun náà jẹ́ Ọlọ́run.
Àmín.
Ọlá Al-Qur'an al-Karim.
Sallallahu
Ọlá bíbí òjíṣẹ́ ńlá ànábì wa Muhammad.
Àmín.
Gbogbo táwọn afá ṣe ládùúrà gbogbo àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ pátápátá, Ọlọ́run jọ ràn ẹnìkọ̀ọ̀kan yín Ọlọ́run.
Àmín.
Ibi tí bàbá àti ti màmá dé nínú ọlá, Ọlọ́run jẹ́ kí ti yín jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run.
Àmín.
Adéṣekún ní kọ́ ló ń ṣe gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Kárí gbogbo ẹbí, olólùfẹ́, well wishers, neighbors, friends àti gbogbo ẹnìkọ̀ọ̀kan náà tí ìjókòó yín ní ìbátan nídìí kan tàbí ìkejì tá a fi wá, Ọlọ́run níjà fi ró ilé ìgbà ní kíákíá. Ọlọ́run Qur'an al-Karim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Allahu nuru samawati wal ard. Mathalu nurihi kamishkatin fiha misbah. Al-misbahu fi zujajatin zujaja ka'annaha kawkabun durriyya yuqadu min shajaratin mubarakatin zaytuna la sharqiyyatin wala gharbiyya yakadu zaytuha yudhi'u walau lam tamsashu nuru nuru ala nurin yahdi Allahu li nurihi man yasha wa yadribu Allahu al-amthala lin-nas wallahu bikulli shay'in alim. Àmín.
Alákọ̀ọ́kọ́ bàbá Nàjíbà, bámi àgbà Adéyanjú, wọ́n fẹjọ́ yín sùn mí lẹ́jọ́ dáadáa. Wọ́n ní kí yín dáadáa, wọ́n lọ láyé ò ní wá sẹ́yìn. Ìtẹ́ ìṣe wọ́n ṣe rírì ẹ̀ gan wá, kódà voice note wọ́n sílẹ̀ sí mi direct ni. So ni mo fi á pé ah, wọ́n tún wá ṣàlàyé àwọn kẹ̀kẹ́ tí wọ́n á ṣe, tí wọ́n á ṣe, tí wọ́n á ṣe. Bàbá àgbàlagbà Adéyanjú kẹrẹ̀ wọ́n yìí fọwọ́ bo orí mọ́lẹ̀ bí àwọn bá ti rí ni wọ́n ṣe, wọ́n ṣe mùjámọ́ làbẹ́ ní kankan pé káwá kan tí àjà rí bẹ́ẹ̀ ara. Bàbá mi àgbàdo wọ́n ní kí n kí yín dáadáa. Ọlọ́ba tó dá yín kò ní fáyín padà sẹ́yìn láéláé. Ẹ dẹ̀ kú ìtọ́jú àǹtí mi. Ọlọ́ba yóò tọ́jú ẹ̀yin náà.
Àmín.
Ọlọ́ba yóò tọ́jú ẹ̀yin náà.
Àmín.
Kò ní fẹ́yìn náà lè láéláé.
Àmín.
Ìgbà tẹ́ sí ilé ni mo wá sọ́dọ̀ yín gbẹ̀yìn. Nígbà tẹ́ sí ilé lọ́dún náà ni mo wá gbẹ̀yìn. Ọlọ́run ò ní bọ̀lá náà jẹ́.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Now, màá lọ síbi tí wọ́n ní kí n ṣe. Wọ́n ní ká gba owó ìdásítọ̀ náà. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀, alákùnrin kan bí anábọ̀ Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ní ya Rasulullah, hal baqiya min birrin abawayya abaruhuma bihi ba'da mawtihima. Anábọ̀ Muhammad ó bí anábọ̀ Muhammad pé ǹjẹ́ dáadáa kan tún wà, oore kan tún wà tọ́mọ tún lè ṣe Fóòbí tóbi sáyé nígbà tóbi yẹn ò sí bẹ́ẹ̀ mọ́. Ànábì wa mọ̀ wọn á dà náà pé ah, orí ń pọ̀ bá ní kà síwájú.
Qala na'am.
Náà.
Salatu alayhima.
Ànábì wa Muhammad dá alákùnrin ó ní àsọ̀látú alayhima. Èyí ni mo fi bá gbogbo ẹbí Ọlájídé àbí ẹ̀yin bàbá wa ni mo fi bá yín dúpẹ́ àsọ̀látú alayhima. Ànábì ni ọmọ máa ṣàdúrà fún òbí rẹ̀ ni. Ìyẹn sọ̀látù bẹ̀yẹn ń ṣe ìrun rárá ní anna sọ̀látà mẹ́bí máa ná àdúrà bí àwọn bá wa ti ṣe fi kọ́ wa. Wọ́n ní kó ṣe kọ́mọ ó ṣàdúrà fún òbí tó bí sáyé náà. Ẹlẹ́ẹ̀kejì.
Wastaghfir lahuma.
Wàsítígìfáàrù láhùmá. Èyí ó tún máa ṣe àforíjì. Irú dùwáwù tí wọ́n kọ́ sí lákọ̀ọ́kọ́ ẹ ti ń ṣe bọ̀ nàbà ròyìn lẹ́ẹ̀kan. Wọ́n ní ẹ̀ nípàdé àwọn ní àwọn bàrìnámìjì àfi kẹfì kankan lẹ́ẹ̀ pé bàbá tó bí mi o kọ́nà bá ní kẹ bàbá tó bí mi ẹlẹ́ẹ̀kan fi lè ṣe adé nǹkan ni na wàsítígìfáàrù láhùmá. Ẹ wá ti bí àwọn àfa òun ẹ tí wọ́n pè wá lónìí tí a bá pé 20 years tí wọ́n kúrò ní àárín wa, ẹ tí wọ́n pè wọ́n lónìí pé ẹ dákun yín àfa ẹ bá mi ṣe irú nǹkan báyìí náà.
Wa infazu ahadihima.
Wà ìfáàdù àdìhìmà. Ẹlẹ́kẹta wá ní pé àdéhùn táwọn bàbá yẹn máa ń ṣe, àwọn iṣẹ́ tí bàbá ni máa ń ṣe nígbà tí wọ́n bẹ láyé, tí yóò bá fẹ́ kí àdúrà ó tún máa bá wọn ṣàfikún àwọn ọmọ ọ̀tà wá la àwọn nǹkan yẹn, ibẹ̀ ni tí wọ́n ní í ṣe ti wọlé. Bàbá ni wọ́n ròyìn látàtàárọ̀ yìí, wọ́n pe ìmáàmù gbogbo àdúgbò yìí pátápátá kọ́ ló máa ń dúró tì í sà.
Àmín.
Wọ́n wá ń sọ pé bàbá ń kí túbà lẹ́yìn yìí. Mo sọ pé bàbá ò ní máa kí túbà lásán kí àáfà ò tó pọ̀ báyìí lórí ìkàlẹ̀ lórí ẹnìkan àà ẹni dáadáa ti ṣe sáwọn àfà ni.
Allah.
Ìfáàdù àdìhìmà kí àwọn àdéhùn ẹ̀yin àfa mọ́ṣáláṣí ẹgbẹ́ ṣe bàbá ẹgbàálè ẹgbẹ́lé ẹgbẹ́lé tí bàbá ń ṣe àfi káwọn ọmọ náà ká wá tà wá láì. Náà.
Wasilatu rahimu allati la tawassul illa.
Làtúnṣọlù ìlà bìhìmà. Ìkẹrin níbẹ̀ àbí karùn-ún ìkẹrin ní wípé sílàtú rahim àwọn ẹbí. Mo wá bá yín dúpẹ́ lórí ìyẹn náà torí ìjókòó tí mo rí yìí bí reunion ni mo rí sí, bí reunion bàbá tó ti lọ ti pẹ́. Nínú nǹkan tí àwọn western world, àwọn òyìnbó fúnra wọn tí wọ́n fẹ́ràn jù láyé, òun ni reunion. Wọ́n bẹ̀ wọ́n rí ní àwọn kan wọ́n ṣe research láwọn ọdún kan, wọ́n wá rí eegun kan bì kan ó ti jẹrà nínú desert. Wọ́n wá débẹ̀, wọ́n wá wo eegun yẹn. Ẹ sì mọ̀ pé wọ́n ní àwọn iṣẹ́ tó fi lè mọ̀ nǹkan ìjọ tí nǹkan lè kú láyé wọ́n sọ, ìjọ tí dúdú ni wọ́n sọ. Wọ́n wá trace eegun yẹn, wọ́n rí pé Áfíríkà ni. Wọ́n trace ẹ̀ wá sí Áfíríkà, wọ́n tún wá trace ẹ̀ títí títí àdá tí wọ́n fi Gẹ̀ẹ́sì pé ìran báyìí ni. Ẹ wo reunion tí wọ́n ṣe, wọ́n wá mú eegun yẹn, wọ́n dá padà sínú ìran yẹn. Ìyẹn ni àwa náà ṣe lọ́jọ́ tòní tí wọ́n pè ní reunion. Wàsílàtú rahami lẹ́dí làtúnṣọ̀rọ̀ ìlà bíhìmà. Bàbá tí wọ́n fi ayé lẹ̀ yìí tí a wá jókòó tá à ń ṣe ìrántí wọn, ìṣàdúrà fún wọn, tá a tún iṣẹ́ pé eré ìta ẹ̀ṣẹ̀ ni ó yí wọn padà rárá. Bí àwọn kan ti máa ń sọ wọn náà wọ́n fẹ́ yí ẹ̀yìn òkúta rárá, ẹ̀ yí dà ẹ̀ ń tẹ̀ láti ṣe ń tọ́lọ́ fẹ́ ká ṣe fún wọn. Náà ètò kẹ́yìn.
Wa ikramu sadiqihima.
Wà ìkìrọ́mí sọ̀dì ìkéhìmà. Ìkẹrin wá ní pé bí wọ́n bá fẹ́ kí àdúró tún máa bá òkú sí, tí ẹ fẹ́ kí àdúró tún máa bá òkú ẹ̀, bàbá rẹ̀, màmá rẹ̀, àbáwọn kan náà rẹ̀ díẹ̀, àwọn ọ̀rẹ́ àwọn ẹni yẹn tí wọ́n bá sì kù láyé, kí ẹ máa ṣe dáadáa sí wọn. Tí yóò bá yẹra ṣe sí bàbá nìmọ́, àfi kí ẹ máa ṣe dáadáa sí àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́. Ìyẹn jẹ́ èyí tí mo fẹ́ ṣàlàyé. Ṣùgbọ́n tí mo ti bá bẹ́ẹ̀ mú bẹ̀ ni pé ìfáàlù àdìhìmà, ibẹ̀ ni tí wọ́n ní iṣẹ́ ti wá wọlé. Ẹ̀ mo mọ̀ kí bàbá tí wọ́n lọ yìí, bàbá wa Hasan Hamza náà, mo mọ̀ pé náwó náwó sójú ọ̀nà náà ni wọ́n, ẹni tí ń ṣe dáadáa sáwọn àáfàá ni wọ́n. Bí wọn ò bá ṣe dáadáa, á ti máa rí nínú ọ̀rọ̀ àwọn àáfàá níkàlẹ̀. Bọ́ bá bẹ̀ ṣe mùjámọ́là, á ti máa rí wọ́n máa dọ́gbọ́n yọ ọ́lẹ̀ díẹ̀díẹ̀. Àwọn àáfàá burú pọ̀ gan, àyàkùn wọ̀lá ìtẹ́jú kọ́ wa ni. Wọ́n ti máa yọ ọ́lẹ̀ díẹ̀díẹ̀ tẹ̀sán wọn pé ah, ó kú díẹ̀ síbí. Gbogbo wọn pátápátá. Ìyá wa, mo kí yín gan o. Ìyá wa Ọláìdé àbí Ọlájídé, Ọlọ́run ò ní ka yín lẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ yìí o.
Àmín.
Ọlọ́run ò ní ka yín lẹ̀ báyìí báyìí. Kọ́lọ́wọ́ lápé ẹ̀san ní fi ń ṣe lọ́wọ́lọ́wọ́. Nínú nǹkan tí mo máa ń wò nínú ọ̀rọ̀ ayé bọ́lá ti tò ó, tó ti tó ọ̀rọ̀ kíkú.
Ìtò máa ń ṣáájú Ọlọ́run dàrú mọ́ àlóòótọ́, àmọ́ ìta máa ń mọ̀ ní pé olórí ilé máa ń sábà lọ kí àwọn ìyàwó tó lọ. Wọ́n á ròyìn sí ọ̀rọ̀ yìí, máa ń rí pé nígbà míì Ọlọ́run pín ẹ̀san. Ọlọ́run pín ẹ̀san. Ó wá máa ń rí pé ẹ̀san tó lọ́n fẹ́ pín ẹ̀ nígbà míì, í máa ń sábà yọ ọ̀rọ̀ ẹ̀san lára àwọn obìnrin. Ọlọ́run wà mú bàbá kó lẹ̀ yóò fẹ́ fìyà jẹ ìyá ńgbà mi, àbúrò fi kẹ́ ìyá. Ìyẹn ní pé ìfi ń kí ìyá yẹn, àbúrò fẹ́ fìyà jẹ ìyá yẹn. Máa ní pé tọ́lọ́ ṣe fún ìyá wa yìí, Ọlọ́run fi ń kí wọn ni. Ajẹ́ nígbà tí bàbá ń bẹ láyé, wọ́n ṣe dáadáa sí bàbá, Ọlọ́run á tú àṣírí wọn síta láàyè. Àṣírí wọn ni gbogbo ọmọ tó dáa tí gbogbo ẹ̀ ń dùn lójú wọn yìí, Ọlọ́run ò ní jẹ́ ó kan láéláé. Gbogbo tí ń jẹ́ ìdùnnú yín pátápátá ò ní di ìbàjẹ́ láéláé.
Àmín.
La hawla wala quwwata.
Àmín. Illa billahi al-aliyyil azim.
Naam, níbo láti bẹ̀rẹ̀? Gbogbo àwọn ọmọ pátápátá fún bàbá wa Ọláìdé, Ọlájídé, má bínú tó tọ́ náà, Ọlájídé, ẹ̀hẹ̀. In fact, inú ilé ọ̀dọ̀ ti máa gan. Bàbá Nàjíbà náà, àná sì lèmi láàrin yìí o. Ẹ̀yà kò mọ̀ náà. Mo sọ kí wọ́n sì fẹ́ ṣe dáadáa, wọn ò ní fẹ́ jẹ́ kí wọ́n nà tó dá lójú àná wọn ni. Kí náà fi mọ̀ pé ìfáàlù àhàdí yìí máa gbé ẹ̀ṣọ́ àwọn irú àwọn bàbá yìí lóòótọ́, owó tó ní ìtumọ̀. Nǹkan bọ̀ mo mọ̀ pé tó ní ìtumọ̀ ni bàbá kó bẹ́ẹ̀. Kò ní tán bẹ́ẹ̀, ẹ wá dúró. Ẹ dúró. Yàn ṣe nǹkan tí àwọn èèyàn náà fi rí yàn ni. Ẹ pe àwọn ọ̀rẹ́ yín náà, ẹ já mú láti ibẹ̀ yẹn. Torí nǹkan inú ilé Ọlọ́run ní lọ. Àbúdọ̀ wá kówó tí wọ́n wàá fi so fáànù nìkan kò ní wúlò báwọn. Owó tí wọ́n fi ṣe nǹkan gidi. Ẹ pe àwọn èèyàn ní o. Ẹ̀yin náà wá dúró, àwọn ọ̀rẹ́ yín dà, kẹ́ bá lè mẹni tẹ́ kì í pé ẹ kú lọ́wọ́ àná o. Àwọn dà, àwọn dà, mo ti ríyàn méjì. Gbogbo wọn lẹ́ẹ̀kan náà, gbogbo àwọn ọ̀rẹ́ lẹ́ẹ̀kan náà. Ọmọ wọn wá tí wọ́n ti túbọ̀ sí kò ní tán bẹ́ẹ̀.
Àmín.
Ìta ń ṣe yìí tí Ọlọ́run la fẹ́ ṣe, à ń ná sílé Ọlọ́run ni. Èèyàn sí bọ́lá ń dòwò pọ̀ kó wá padà ṣọ́ọ̀ṣì níbẹ̀ láyéláyé. Ẹ̀yà kún lọ. Àwọn afáànà ń dárin, wọ́n mọ pàtàkì ẹ̀ láti mọ̀ pé tó bá má àwọn bàbá wa níkàlẹ̀ tí wọ́n bá ń náwó sílé Ọlọ́run, àwa náà gbúdọ̀ mọ pàtàkì ẹ̀ ni. Èmi náà ó débẹ̀ torí afẹ́ bọ́lá ń dòwò pọ̀ nílé. Ó kọjá báwọn afáà ní ìgbà látàárọ̀. Bàbá wa tí wọ́n ní bàbá wa, gbogbo àwọn ọmọ pátá, ẹni bàbá ẹ ṣe tẹ̀ ń tọ́ mi sọ́nà àlejò yín mọ́, gbogbo tí ń jẹ́ ọmọ pátápátá ẹ̀dá kan máa bọ́ ta lẹ́ẹ̀kan náà. Àti ìjọ mílíọ̀nù la fẹ́ kó sí ẹnìkan kan kó lọ lé.
Ẹ dákun torí ànábì Muhammad, ẹ jẹ́ bí táwọn ṣètò wa, ẹ máa bọ́rọ̀ yín lọ bàbá mọ̀ bàbá.
Gbogbo ẹ kí gbogbo á di lẹ́ẹ̀kan náà.
Eléyìí lọ́ba àná, lẹ́yìn eléyìí lọ́ba àná ló kù. Ẹ jẹ́ wá dá sí tọ́lọ́ owó mọ́ṣáláṣí lélẹ́yìí. Ẹ dákun torí Ọlọ́run.
Àwọn wọn níkàlẹ̀ alásìkò ni wọn, àwa náà ṣe ni tí ń lásìkò
Gbogbo àwa jẹ̀mọ́ ẹ̀hẹ́n.
Kálukú lásìkò ẹ̀dá.
Ẹ jẹ́ á dìde lẹ́ẹ̀kan náà, owó mọ́ṣáláṣí lélẹ́yìí.
Mọ́ṣáláṣí ni ìta wá gbà yìí.
Dá sí tọ́lọ́run, Ọlọ́run dá sí tiẹ̀ náà. Owó mọ́ṣáláṣí ni ẹ dá sí tọ́lọ́run, ẹ dákun torí ànábì Muhammad.
Gbogbo tó ń bá fún wa.
Gbogbo ẹ̀yin ìyá wa náà, ẹ̀yin girama, ẹ bá wa dá sí tọ́lọ́run.
Wọ́n wá ṣàbòsí Ọlọ́run.
Ẹ bá wa dá sí tìlú Ọlọ́run.
Ẹ jẹ́ á dá sí ọba
À ń lọ bí lọ́ba àná lélẹ́yìí. Ẹ bá wa dá sí tọ́lọ́run mọ́ṣáláṣí.
Níbo ni ó kù sí kó wá fún yàn? Ọlọ́run wà ní ṣe fẹ́nìkan láyé kó ń tọ̀ wọ́n tún regret láyé. Ẹ̀ mo wá tọrọ níwájú Ọlọ́run, mo fọlá àwọn bàbá tó wà níkàlẹ̀ mo fi tọrọ. Ọlápẹ́ ni àdúrà ni wọ́n. Mo fi bàbá mi àgbà Adéyanjú mo fi tọrọ. Kó kálukú máa mú wá lábẹ́ àdúrà yẹn, kálukú máa mú wá, kálukú máa mú wá, kó wọ́n máa tẹ́wọ́ pé kálukú tẹ́wọ́ máa dà níyàn tọrọ tó fẹ́ níwájú Ọlọ́run. Má wàá tọrọ ọmọ kékeré ò tọrọ ọkọ ńlá, ọba tó dá mi tó dá ẹ, ọba àná, ọba òní, nǹkan ńlá ńlá nìyẹn máa ń tọrọ níwájú Ọlọ́run. Ọlọ́run o, Allahumma ya man latafta bi khalqi samawati wal ard wa latafta bil ajinnati fi butuni ummahatiha. Wàláì ọ̀pọ̀lọpọ̀ orújọ́ ni wàláì àìmọye àdúrà ilẹ̀ Yorùbá. Wọ́n wá lè ṣàdúrà ó tiẹ̀ kàn tẹ́wọ́ náà ó pẹjọ́ tì. Wàlàtọ́fta bil ajinnati fi butuni ummahatiha. Àlùtùfù bínà ya Allah, olùtùfù bínà ya Allah, olùtùfù bínà ya Allah. Ọlọ́run àánú, àánú tó tó àánú, àánú táyé wo fi da jù báyìí lọ dákun sí fẹ́ẹ́ kankan wa. Lutifa yẹliku bi karamika ya arhamar rahimin.
لطفا يليق بكرامك يا أرحم الراحمين. لطفا يليق بكرامك يا ولا حول ولا قوة إلا بالله.
Wọ́n náà dání àánú. Dání àánú.
Wọ́n ní ìdílé Alhaji wa Hamzat ní Àgbàdo Ọjà lọ́dọ̀ àwọn onílé ńlá náà, wọ́n mú envelope ₦2,000 wá kọmọdé wàdúrà ọlọ́mọsàdì àrí wọn pẹ́. Ní ọ̀dà àgbà àwọn ẹbí wọ́n ní akí àwọn Alhaji wa Ayélọ́jà. Ayélọ́jà. Wọ́n ní àwọn ní gbogbo tí bàbá filẹ̀ ní gbogbo àdúgbò yìí, bàbá wa yìí ní bá wa ṣàmójútó ẹ̀.
على النبي الكريم. صلوا على النبي المصطفى.
صلى الله عليه وسلم.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ fún Olúwa.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká wí ọpẹ́ wa ní láwà ní ká sọ pé alhamdulillahi rabbil alamin. Ó kí gbogbo ẹ̀yin àgbàlagbà tí ẹ wà ń jókòó, ọlọ́mọsàbá kí gbogbo yín. Gbogbo ẹ̀yin, ó bẹ̀rẹ̀ lórí bàbá wa tó ń ṣe ọ̀rọ̀ ìlú látòrọ̀, kárí gbogbo ẹ̀yin bàbá bàbá, ọlọ́mọsàbá ṣe dáadáa fún yín o. Àbá wa Muhammadu Basir, àwọn ni máàmù wọn, wọ́n máa kírun lọ́dọ̀ wọn. Wọn a sì tún máa sọ pé torí tọ̀rẹ́, wọn máa kírun mọ́sálásí tọ̀dọ̀ tèmi náà. Àwọn máa ń pín síra wọn. Nígbà tí a fi mọ́sálásí wa tá a fi lọ́lẹ̀ lẹ́nu ìgbà tó ń wá kírun lọ́dọ̀ wa yìí, a ti mọ ìgbìyànjú tán ṣe lórí mọ́sálásí wa. Ó fi hàn pé gbogbo ohun tí gbogbo àwọn àfáà ń sọ látẹ̀ní, ó fi hàn lórí bàbá, ó fi hàn pé bàbá ṣe kalẹ̀, ó fi lé àwọn ọmọ lọ́wọ́ ni. Gbogbo àwọn ọmọ náà wọ́n bẹ̀rẹ̀ lórí Alhaji wa Abdulgani, àpadà sí aburú Ọlọ́run níjẹ́ kó kàn yín o. Àbárúkọ́lá Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfarabalẹ̀ Ọlọ́run bá ṣe fún yín. Ìyá wa àlàáfíà, Ọlọ́run jẹ́ àárí yín pẹ́, Ọlọ́run jẹ́ ẹlẹ́mìí gígùn àtàlàáfíà. Àbárúkọ́lá Nabi wa Muhammad. Ẹ̀ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wọ́n á bẹ̀rẹ̀ lórí gbogbo àwọn landlord tó wà níbí pátápátá, Ọlọ́run jẹ́ ẹlẹ́mìí gígùn àtàlàáfíà o. Ọlọ́mọ gbà yín lọ́wọ́ wa, ọlọ́mọ gbà wá náà lọ́wọ́ yín. Àbárúkọ́lá Nabi wa Muhammad. Wọ́n á bẹ̀rẹ̀ lórí gbogbo ẹ̀yin náwó náwó tẹ̀ ń náwó fún àwọn àfáà látàárọ̀ tẹ̀ wà ládùúgbò ń bí àti gbogbo ibi tẹ́ni kálukú ti wá pátápátá, ọlọ́mọ sábà ṣe dáadáa fún yín. Gbogbo ń tẹ́ náà yín pátá, àdápadà rẹ̀ ní tó dáa tó péye láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà, ọlọ́mọ sábà ṣe bẹ́ẹ̀ fún yín. Àbárúkọ́lá Nabi wa Muhammad. La ilaha illallah. Irú ìjókòó tá a jókòó yìí, ìjókòó ọpẹ́ ni. Bẹ́ẹ̀ bá ti ṣaláìsí tó ti lọ, tó bá di pé àwọn tó ń padà ń ṣàdúrà fún báyìí, àfi ń dúpẹ́ ni. Ọpẹ́ náà Ọlọ́run má bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àbárúkọ́lá Nabi wa Muhammad. La ilaha illallah. Gbogbo ń dá tọrọ pátá, ọlọ́mọsá àmúlọ́lá àṣẹ o. Ohun tẹ́ mo ti gbọ́, mo ti gbà, mo ṣe kò ní bàjẹ́, ọlọ́mọsá bá fi tẹ́. Jagbajagba rédèrèdè kankan, ọlọ́mọsá kankan ọ̀rọ̀ wa. Ìjọ tá a bá fàyè sílẹ̀ tá a sọ̀rọ̀ àgọ́ kálímù ti sàhádà, ọlọ́mọsá fi sàpẹ́ fún ẹ̀dẹ̀ fún wa. Àrùn ẹlẹ́sìn mẹ̀sìn, ẹlẹ́sìn mẹ̀sìn, ọlọ́mọdé kọ́tọ́ sí wa. Wọ́n á sọ wá dábàá yìí ní kankan ayé rẹ̀ ní ìtò da, ọlọ́mọ sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Àtàyé àtàlùkìyàmà, ọlọ́mọsá àjọ rọrùn fún wa. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. توفنا مسلما وألحقنا بالصالحين. اللهم ارزقنا بقول لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. صلوا على النبي.
A kí yín kúrò lásìkò yìí mọ́ mi wá.
Àwa nìyẹn o.
A kú ẹ̀yin bàbá.
À ṣe o.
Ọmọ rere yóò gbẹ̀yìn àwa náà.
Àmín, àmín, àmín.
Ẹ bá wa dá orúkọ yín fún àwọn tó wò wá lórí ẹ̀máwòrán nílé.
Ẹ ṣé o, olóòtú. Orúkọ mi ni Aya Bello Bùnmi, Aya Bello, ọmọ bíbí inú Ọlájídé tí à ń ṣe ìrántí rẹ̀ lénìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ayẹyẹ 20 years tí bàbá wa pẹ̀yìn dà tí wọ́n fi ilé ayé yìí sílẹ̀, ó tún sojú yín. Ẹ dákun màmá wa, síwájú ká tó lọ, ǹjẹ́ ẹ bá wa sọ díẹ̀ ráńpẹ́ nípa ìtàn ìgbésí ayé bàbá wa Ọlájídé?
Bàbá mi Ọlájídé Hamzat Ìṣọ̀lá, ó jẹ́ ọmọ bíbí ìlú Ògùn State, ìpínlẹ̀ Ògùn. Ó dẹ̀ jẹ́ a bí ní ọdún 1932 ní ìlú Ọ̀tà. Ó ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí Western State pẹ̀lú former governor of Western State ní Ọ̀yọ́, Colonel Adébáyọ̀, tó jẹ́ ológun. Ó ṣiṣẹ́ as maintenance officers nígbà yẹn. Ó dẹ̀ jẹ́ ẹni tí Ọlọ́run kẹ́ ní gbogbo ọ̀nà. Gẹ́gẹ́ bí ìtàn, òun nìkan ni bàbá ẹ̀ ló bí, ṣùgbọ́n ó ní ẹbí púpọ̀. Ó wá láti ìdílé ọba. Bàbá mi jẹ́ mùsùlùmí òdodo. Ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ ó ní ojú àánú. Gbogbo ìgbésí ayé ẹ̀, rere ló fi ṣe. Tọmọdé tàgbà, tọlójú tẹlẹ́mù ni wọ́n mọ̀ ọ́. Ó bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìsàlẹ̀ Èkó ní ọdún pípẹ́ sẹ́yìn. Nígbà tó yá, ó ṣe ìgbéyàwó pẹ̀lú, nígbà tí iṣẹ́ gbé lọ síbàdàn, ó ṣe ìgbéyàwó pẹ̀lú arábìnrin Wúlẹ̀mọ́tù, àmọ́ ó ti di olóògbé báyìí tipẹ́tipẹ́. Ọlọ́run ò yọ̀ǹda ọmọ pẹ̀lú ẹ̀, ó tẹ̀síwájú. Ọlọ́run dẹ̀ fi oríṣiríṣi kẹ́ ẹ. Nígbà tí ó máa kú, ìyàwó mẹ́rin àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ àti ọmọ ọmọ ni Ọlọ́run fi ṣèkẹ́ ẹ̀. Èmi náà jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí àkọ́bí obìnrin.
Màmá wa, a dúpẹ́ fọlọ́run tí Ọlọ́run kò fi ẹ̀yìn náà sí ẹlòmíì ní ọjọ́ òní.
A dúpẹ́ o.
Síwájú ká tó lọ, bá a dúpẹ́ lọ́wọ́ ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tí wọ́n bá wa ṣe ayẹyẹ 20 years anniversary bàbá wa tí wọ́n pẹ̀yìn dà.
Mo dúpẹ́, lẹ́yìn àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tó ṣọ́ wa láti ọdún kan títí di 20 ọdún tẹ́nìkankan ò dín nínú wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dá ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ibi tá a ní ewé, tá a ní egbòdé. Pàtàkì jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ Ajíṣebí Ọ̀yọ́ rédíò. Ẹ máa tẹ̀síwájú, ọwọ́ yín ó máa ròkè. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tí Ọlọ́run fi fún mi, Bello Balikisu Abíọ́lá àti Àṣìṣàtò Olúwakẹ́mi. Mo dúpẹ́ gan fún àdúrótì wọn, àti òun àti ọkọ ẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí àtará láti ìdílé ìyá mi, ìdílé bàbá, ní ọgbà àwọn ará àdúgbò tí wọ́n wá, tó jẹ́ ibi tí bàbá mi jẹ́ olórí ibẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún àdúrótì gbogbo àwọn àlùfáà, àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Mo dúpẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o, Ọlọ́run á san yín lẹ́san rere o. Gbogbo wa tá a wá bí ìláyọ̀ la máa pàdé ní ayọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀ délé láyọ̀ o.
Màmá wa, ẹ dákun, a rí i pé nínú orúkọ tí bàbá wa ń jẹ́ Bàbá Àlàáfíà, ìwé òsì rò pé níjọ́ kẹjọ wọ́n sọ bàbá ní Àlàáfíà. Báwo ni àlàáfíà yìí ṣe jẹ́? Ẹ bá yànnà rẹ̀ fáwọn aráalé.
Ẹ ṣé o, olóòtú. Pàtàkì jùlọ, fúnra ara ẹ̀, ó jẹ́ ẹni àlàáfíà láàrin ẹgbẹ́, láàrin ará, láti ìsàlẹ̀ Èkó, gbogbo ibi tó bá wà, kò sí ohun tó máa ń wá láyé ẹ̀. Mo dẹ̀ rò pé yìí náà rí àpẹẹrẹ láàrin àwọn ọmọ. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Fúnra ara àwọn èèyàn tó bá débi àní àlàáfíà fún yín o, tó bá rọ́mọdé, àlàáfíà fún yín o, tó bá rí kìíní, ó jẹ́ nìkan tó jẹ́ nígbà tí mo ti gbọ́jú mọ́ bàbá mi, mi ò rí kóhun àtẹ̀yàn ṣe ìwọ́n kọ́ àbẹ̀mí ń kọ́. Àwọn èèyàn wà ní à tẹ́ bá lọ ní gbogbo àdúgbò yìí àti gbogbo ibi ilé wa láti kọ́kọ́ gbẹ́ omi, wọ́n dẹ̀ ń wá pọn omi yẹn. Ẹni ẹ lọ sílé bàbá àlàáfíà, ẹ lọ pọn mi, ẹ lọ sílé bàbá àlàáfíà. Òun ni táǹkì tẹ́ rí yẹn. So ó jẹ́ nìkan àwọn ará àdúgbò, ẹbí, ọ̀rẹ́, àwọn ló sọ di nínú ẹbí, nínú ará. Ó jẹ́ nìkan tó jẹ́ ó máa ń polongo fún àlàáfíà.
Tó màmá wa, àwa náà láti iléeṣẹ́ Ajíṣebí Ọ̀yọ́ rédíò and televisions láti ìlú Ọ̀yọ́, à ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti fi ń dúpẹ́ fún ìgbésí ayé tiyín náà tí Ọlọ́run ní kí ojú yín kó gbẹ̀yìn bàbá, kí ẹ sì tún ṣe 20 anniversary pẹ̀lú ayọ̀ àti ìdùnnú bàbá yìí. Ọlọ́run ò jẹ́ gbọ́mọ sí ẹ, fojú sunkún ọmọ, ẹ fojú sunkún ẹbí kankan. Àdúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀ tí gbàmí ìta tí mo sì lẹ́tì bàbá yìí, ire lójú owó rí, ire lójú wọn máa rí o. Nígbẹ̀yìn bàbá yìí yóò máa dùn fún wa ní o, agbára Ọlọ́run, a sì ní bẹ́yìn ti sunkún ọmọ. Ẹ ṣé púpọ̀, ó dìgbà o.
Ẹ ṣé o.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Ọ̀gá mi mọ̀jà àjọgbàgbé ọ̀rọ̀ náà.
Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fún àwọn aráàlú?
Kí ló dé tá a jẹ́ kí local government ó máa function?
Kí ló fà á?
Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ mọ́lá àfin ni wá ò jàre. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ajíṣe bí Ọ̀yọ́ online television. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan.